Wọnú Al-Qur'an Suratul Furqan aya 84, Rabbana
هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Ẹ máa ṣàdúrà yẹn dáadáa. Téèyàn bá ń ṣe fún àwọn ọmọ pẹ̀lú àánú Ọlọ́run, àwọn ọmọ yẹn ọjà rè ṣe rí. Ẹjẹ kàdísì yìí ká parí ẹ̀. Ànábì ní la tad'u ala anfusikum wala tad'u ala awladikum. Ẹ gbọ́ dáadáa. Ànábì ní ẹ má máa ṣépè fúnra yín o, ẹ lè má ṣépè fáwọn ọmọ yín, ẹ má ṣépè fún wọn o, torí ẹlòmíì fẹ́ràn èpè mọ́ o. Kódà ẹlòmíì á wọ ọkọ ẹ̀sùn sùn, á sì bùn lépè. Ẹlòmíì àwọn ìyàwó ẹ̀sùn, á sì fún ìyàwó ẹ̀ lépè. Ha! Ẹ má máa ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ pé ṣeré nu ilé yín, ẹ lọ stọ́ọ̀pù ẹ o. Ẹ bá yé àwọn ọmọ yín jẹ́ pẹ̀lú pé tẹ́ ń ṣe fúnra yín yẹn o.
حياكم الله.
Ẹ tẹ́ ẹ máa ń ṣépè fáwọn ọmọ yín, ẹ bá yé àwọn ọmọ yẹn jẹ́ pẹ̀lú pé tẹ́ ń ṣe fún wọn yẹn o. Wala tad'u ala amwalikum. Gbogbo dúkìá tọ́lọ̀ bá fún yẹn, má ṣe pèlè o. Kéèyàn ní mọ́tò burúkú wo tiẹ̀ lélẹ́yìí, òun ṣépè fún mọ́tò ẹni yẹn.
حياكم الله.
Àbínú ilé òṣìwò rèé, òun ṣe ìpè fún ilé ẹni yẹn o. Kódà aṣọ lásán tó bá ní à, irú olórí burúkú aṣọ wo ni tẹ́lọ̀ rán fún mi yìí? Ah, sọ pé àwọn tẹ́lọ̀ ò lè ránṣọ yìí dáadáa, bí irú aṣọ òun náà wá rán yìí, kó wá dá padà sọ́dọ̀ tẹ́lọ̀ kan bẹ́ẹ̀ tún ṣe kó máa wọ̀ aṣọ tó o sì fẹ́ wọ̀. Ó wá fún aṣọ lépè, o ti bà yé ara ẹ jẹ́.
حياكم الله.
Ègún ti wà lára aṣọ yẹn.
Aṣọ òṣì.
Aṣọ òṣì. Mo rò pé tí yẹn sìn gbogbo ntọ́nà bá fún wa ní dúkìá láyé, ẹ má jà ṣe pèlè o. Ẹgbọ́n tá nàbí wí, ànábì ní wala tuwafiqu minallahi sa'atan yus'alu fiha ata'an fayastajibu lakum. Ẹ ní màsìkò tọ́lọ́wọ́n sọ pé àmín.
Allah.
Ní tó lé sí nìyẹn o.
Bimati.
Ẹ ní màsìkò tọ́lọ́wọ́n sọ pé kí ni o, àmín. Déédéé pé ẹ mọ àsìkò yẹn, ẹ gbọ́dọ̀ máa ṣẹ́ ìpè rárá. Ṣe wọ́n lọ́pọ̀lọpọ̀ ẹ ó fẹ́ tọ́ ọmọ náà ní ohun bí àṣejù tó wà bí à ń tọ́ ọmọ rẹ o. Àwa wò pé òun fẹ́ kọ́ ọmọ yìí yáre, àwa máa lọ wá ọ̀nà tọ́lọ́run ò fẹ́ pé kọ́mọ lè yáre. Ẹ̀yin bàbá yẹn jọ, ẹ bá ń sín gbẹ́rẹ́ fọmọ yìí, ẹ bá ń sín gbẹ́rẹ́ fún kí ẹ̀yìn ayé má bàa mú òótọ́ o, ń bá tiẹ̀ jẹ́ ní o. Ẹ bá ń bọ́ ọmọ yìí gbẹ́ bọ̀ kí ó lè bá a mọ̀wé òótọ́ o. Ẹ bá ń ṣe báyìí kan fún tó bá ṣe sáàmù kó lè pass.
Ó lè paasi.
Òótọ́ ọmọ yẹn o. Wọ́n ní bàbá kan sọ pé tá a bá fi lè lo báyìí yẹn, àfàì ló làfàì pass, ó ń bá tọmọ yẹn jáde o.
Yàrá 200 lórí ọmọ.
Látẹ̀sálánà bunayya ádámà hajatan.
لا تسألن بني آدم حاجة.
Wasali lẹ́bi abiwabuhu la tuhujabu.
وسل الذي أبوابه لا تحجب.
Má wá ìrànlọ́wọ́ lọ ọ̀dọ̀ èèyàn kankan bí a bá ń yẹ̀ wò.
لا تسألن بني آدم حاجة.
Ọmọ yìí mo fẹ́ mọ àkọsẹ̀jayé ẹ̀, ẹ bá ń tẹ̀ ń fá, ẹ bá ń wò ń tíra, ẹ bá ń tẹ̀ ẹ́ níyẹ̀pẹ̀. Gbogbo orú àwọn ọmọ yẹn àpalẹ̀ mọ́ kí wọ́n yàrá o. Ẹ̀yin tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gọ̀ ni.
لا تسألن بني آدم حاجة.
Ẹnì kan bá sọ fún ẹ kó òun mọ nǹkan owó kó lé, ó simple gan o. Kan sọ ni wàá kàn sọ fún wọn, èèlò ló wà lápò mi. Ó tán.
لا تسألن بني آدم حاجة.
Ẹni tí ò mọ iye tó súnmọ́, ní tó súnmọ́ jù ní ọmọ yẹn o. Àbí kó sọ pé nọ́mbà wo ni mo kọ́kọ́ dá yìí láàárọ̀ yìí, ẹ bá ń wo. Láàárọ̀ yìí tí mo jí, fóònù mi mo mú dání. Ṣàpé gbogbo call gẹ́gẹ́ ṣe ọ máa wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà wo ni mo kọ́kọ́ pè? Ẹ sọ 080 tó jẹ́, àbí 091 tó jẹ́, àbí 070 tó jẹ́. Bọ́bá sọ yẹn délẹ̀, kí ló kọ tí mo fi save ẹ̀?
لا تسألن بني آدم حاجة.
Ṣàgbọ́n gbogbo tó ń bí yẹn, ó súnmọ́ gan, ó súnmọ́ gidi gan. Ó dà, èmi tí mo jókòó yìí, kí ni mo jẹ láàárọ̀ yìí, kí sì ni mo fẹ́ jẹ lálẹ́?
وسل الذي
Ẹ̀ ńgbà kọ̀ọ̀kan. Ojú bẹ́ẹ̀ lọ o. Gbogbo àwọn ọmọ wa, ẹ jẹ́ á máa bẹ lọ́hùn, ká máa ṣàdúrà pé kán jẹ́ èèyàn. Ojú bẹ́ẹ̀ lọ. Ẹ darí ìjẹ́ èèyàn wọn kúrò lọ́dún èèyàn, ẹ darí ẹ̀ sọ́dọ̀ Allah. Bí yẹn ṣe jẹ́ nìyẹn.